Nígbà tó ṣe ń tó dùn mọ́ mi, mo kọ́ síbi tí ò ti lè parẹ́.
Allah.
Ó ní bàbá rìn padà sẹ́yìn, tá a bá kọjá síbi yanrìn nì, á bá a pé àfàìmọ̀ ní kọ́mọ̀sí pé títọ́ gbá mi ti parẹ́. Àmọ́ gbogbo ẹni bá kọjá ń bi àpáta yìí ní ọmọ rí ìta àpáta ò ní parẹ́.
Allahu Akbar.
Tó bá rí bẹ́ẹ̀, ọmọ ìyá mi, ó àfà yìí wà á ṣírí bí máa arúfẹ́.
عاشر بمعروف فإنك راحل واترك قلوب الناس نحوك صافيا.
Á ṣírí bí máa arúfẹ́ dáadáa ni ọmọ ṣe, ọmọ ìyá mi.
فإنك راحل.
Má kọ ntẹ̀yàn sí ọ láburú, má kọ síbi tí ò ní tán.
Allah.
Ẹ̀yin ọmọ lóòkú, ẹ̀yin ọmọ ìyá, ẹ má kọ ntẹ́ni bá ṣe ra yín, ẹ má kọ síbi tí ò ní tán. Tó bá já ìdá èyí tó bá dá là á kọ́ síbi tí ò ní tán, tí ọmọ mi ọmọ bá tí wọn ò ní gbàgbé wọn ní hìn àṣẹjọ́ tá à ń ṣe ìyàwó mẹ̀múnà, àṣẹ bàbá alágbájá àsọ̀ra màálù.
Allah.
Màálù tọ́ra ń jọ́nà àpò kan àbọ̀. Bí a bá túwèé àwọn màmá, kódà ìdérí àwọn ìyá tó bí irú àwa náà bá túwèé àwọn ìwé kan lé wọn ní sábà bẹ́ẹ̀.
Allahu Akbar.
Lágbájá òun ló kun aṣọ wòlímọ̀, ó sì hun ní 40 àpò, 40 pọ́nhùn tó jẹ́ 80 naira àbá ń bẹ̀. Lágbájá òun lọ ra, òun lọ owó tí kálukú dá nínú àwọn mọ̀lẹ́bí, gbogbo àwọn èèyàn wọ́n wá dá pọ́n méjì àbọ̀ méjì àbọ̀ pọ́n.
Allah. Abambe.
Àbá ń bẹ̀, àbá alákọ̀ọ́lẹ̀ 5 5 naira tó lọ gbà.
عاشر بمعروف.
Dáadáa wo lẹ́sẹ̀ tẹ́ ẹ̀ ní gbàgbé?
فإنك راحل.
Dáadáa tó ṣe sáwọn èèyàn ní ojú wọn jù wọ́n gbàgbé.
قلوب الناس نحوك صافيا.
Àmọ́jọ́ tó kù.
واذكر من الإحسان
Ẹ̀ ń ṣe birthday, ẹ̀ ń ṣe birthday, irọ́ lẹ̀ ń pa.
كل صغيرة.
Ẹ̀ ń tí ń ṣe birthday tí ọmọjọ́ tó kù.
آه.
Ẹlòmíì ọkọ̀ ọdún kan fún ṣe birthday, ẹlòmíì ọkọ̀ ọdún 2 fún ṣe birthday, ẹlòmíì ọkọ̀ ọdún 3 fún ṣe birthday.
لا إله إلا الله.
Lẹ́yìn birthday lẹ́lòmíì bẹ̀rẹ̀ àárẹ̀.
كاي.
Àfà, birthday kọ́ lọ́kàn.
واذكر من الإحسان كل صغيرة.
Ìsáàmì. Gbogbo táwọn tó bí wa fi so ẹbí pọ̀ ń bẹ lára òwú, ń bẹ lára jogún ẹ̀ lára àwọn tó bí wa, à ń sọ ọ́nù ni.
فالله لا تخفى عليه خافية.
Ẹ dákun, àwọn ẹbí màmá dọwọ́ yín, àwọn ẹbí màmá wọn dọwọ́ yín o. Gbogbo ẹbí yòókù náà sì ní wọ́n ń ṣàánú wa ní owó làwọn fi ń ṣẹbí lónìí.
Allah.
Akàkàlà, owó làwọn fi ń ṣẹbí lónìí o.
أكرمكم الله.
Èyí ò ní ń kà mí láyà. Bẹ́ẹ̀ máa ń sọ fún yàn ní sọ pé ẹ̀ka ọmọ olóòkú òun mọ̀ fẹ́ bí lẹ̀, wọ́n má ti rí ṣe wọn ò fi wọ́n lẹ̀ tẹ́lẹ̀.
الله أكبر.
Ẹni ọba ti rí ṣe dára nú ẹbí. Kódà kò sí bí ó lè dé. Ẹbí tó jìnnà bẹ́bí tí wò ó jìnnà tó bá ti rí ṣe, àwọn èèyàn wọ́n wá wọn kàn.
Allahu Akbar.
Bàbá tó bí àwọn, òun ni bàbá tó bí ìyá ìyá wa.
Tọ́.
Ẹ̀yìn bó ti tóun wọ́n bá ti rí ṣe wọ́n wà kàn. Àmọ́ ẹ dákun, ẹ̀yin náà má dẹ̀bí nù bọ́lọ̀ bá ti fún yín lágbára mọ́.
واذكر من الإحسان كل صغيرة.
Wá sọ fáwọn ẹbí náà pé ẹ dákun, ẹ má pa wá.
Tọ́.
Ẹ̀yin ẹbí náà, ẹ má pa wá. Ẹbí, ẹ má pa wá. Yàní àwọn táwa náà bá lágbára á máa ṣe, ẹ má pa wá. Ẹ má ní wá láa.
Allah. فالله لا تخفى عليه خافية.
Àwọn bàbá ìmáàmù ni wọ́n wà ń jòkó lẹ̀ yìí. Ah, bàbá, Ọlọ́run ní dínà máa yín o.
آمين.
Ní kálukú ń fara gbá nínú pé ń bẹ lérí ìmáàmù lé wọn, kìí ṣe kékeré fa. Gbogbo ẹni ọdọ́ ọmọjọ tí èsì ìyàwó ẹni sìn máàmù wọn retí ẹ̀ kó ṣe. Wọ́n bá ti lè rí tí máàmù ń wọṣọ bí máàmù wa Adéwọlé ti rán aṣọ wọ̀ yìí, wọ́n ti wọ́ kẹ̀ ṣé yóò wá pé wọn lówó tẹ̀sí ìyàwó àwọn ọmọ yìí kọ́, yóò wá pé wọn lówó tẹ̀sí ìyàwó àwọn ọmọ yìí kọ́, tí wọn ò sì mọ bí ó ti mọ.
Allah.
Ẹbí, ẹ̀yin náà mọ́ pa wá, ẹ dákun.
فالله لا تخفى عليه خافية.
Ẹrú Ọlọ́run tá à ń wí yìí wá sí rẹ̀ nu wípé bíjọ́ tọmọ ìyá rẹ̀ bá ṣe ọ́ ní tó lè dùn yàn, má kọ sí ìwé o, má pa àwọn ọmọ rẹ̀ gúnlẹ̀ sọ fún o,
Kò síbi wọ́n ti bá.
má kọ síbi wọn ti bá o yọ tán. Ayẹyẹyẹyẹ, àwọn ọmọ mi ọba, àwọn ọmọ mi ọba.
Kódà àwọn kan bẹ nínú ẹbí rẹ tó ṣe ọ́ lóore tó ọmọ póore ni.
Allah.
Ah, ṣebí tó ọkọ̀ ojúlé mẹ́jọ ó fún ìwọ àti ìyàwó rẹ ní yàrá kan, ṣebí kórìíra rẹ lọ́lọ́run fi padà kọ́ tiẹ̀ fún ọ, oore ló ṣe ọ́.
Allahu akbar.
Ńgbà kódé láti Èkó tó fọkàn sí family house láàmàgbé, family house láàmàgbé, ńgbà tó padà yá wọ́n padà sọ ẹni ọkọ bẹ̀ fún ọ, ní wọ́n ń jẹ́ lé ìbànújẹ́ fún ọ, wọ́n ń fọ̀rọ̀ tiẹ̀ náà síwájú Ọlọ́run, ó fi wá kọ́ tiẹ̀ fún ọ sóore kí wọ́n ṣe ọ̀hún.
Ah ah.
Àmọ́ èèyàn tó ṣe wá lóore tá aláburú ló ṣe.
La ilaha illallah.
Kódà wọ́n lè sọ ẹlòmíì sílé kéwà àbúrò wọn ṣe fún jọ́ náà, oore náà padà já sí. Ah, irú rẹ̀ ní kàwé ẹ̀rẹ́kẹ́ lè sọ lé kéwú, irú rẹ̀ ní kàwé. Ẹ̀rọ Ọlọ́run kan ó wá sọ́dọ̀ mi, ó wá sínú ọgbà mi jò ní wọ́n máa àwọn ọmọ kan wá láti dálẹ̀. Wọ́n àwọn ọmọ tí wọ́n mú wá wọn pé bàbá, mo fẹ́ sọ̀rọ̀ fáwọn ọmọ yìí ni. Wọ́n ní torí pé ẹ̀gbọ́n bàbá mi ṣèkà fún mi, ìkà òun ni wọ́n á dúpẹ́ dòní.
Allah.
Gbogbo àwọn ọmọ tí ẹ̀ ń lọ léèwé léke lólékèmí ọlọ. Wọ́n wá wo reason kí ah òun ò sì burú. Wọ́n ní sáàmù ilé kéwù ni. Ó sì mú un lọ léke tó wọn máa gbé bẹ́ẹ̀ ni.
Allahu akbar.
Ó ní lónìí bá ti wá rẹ̀ ẹnjìníà àtàrí gbogbo wọn kò sẹ́ni ó tóun nínú wọn.
Allah. واذكر من الإحسان كل صغيرة.
Ìsẹ́ni. Dákun ìwọ náà nínú ẹbí tí wọ́n bá sóore fún ọmọ lóore. Ajímútàlá ẹ̀ ń wọjú ń wago.
Masha Allah.
Wọn náà bí wọ́n bá sóore fún ọ nínú ẹbí mọ́ lóore.
Lórí.
Wàláhì bẹ́ẹ̀ bá sóore fún ará àtà mi yọmọ kìyìn dọ̀la ni. Bẹ́ẹ̀ bá sóore fẹ́ bí mi yàn pẹ̀tọ̀ sẹ́ni tí ó fún ọ náà. Sẹ́ni tó ní àwa sí ni. Nàhàkùwà. Ọkọ̀ kẹta nù bá. Ọkọ̀ kẹta ló tò kalẹ̀. Àwa débẹ̀ àwa ni mo fẹ́ sí ìyàwó wa fún mi lọ́gọ́rùn-ún. Sẹ́ni tó ní wá sí ni.
Allah.
Àfà bára tara bá fún yóò dúpẹ́ dúpẹ́. Wọn náà máa dúpẹ́. Ẹ̀yin ẹbí wa, ẹ̀yin ẹbí wa ẹ máa dúpẹ́.
من الإحسان كل صغيرة فالله لا تخفى عليه خافية.
Ajímútàlá, àwọn màmá tó bí wa ń jẹyà, wọ́n ń jẹ àwọn ìyà kan. Mo fẹ́ yíyan lónìí. Bí irú tí ń ṣẹlẹ̀ sí mi, bí wọ́n bá ń ṣẹlẹ̀ sẹ́lòmíì náà. Ẹni ó bá ní ìyá ńlẹ́ tí ìyá rẹ̀ bá láwọn orogún, yóò máa páyé orogún láti máa rore sí fún yẹ. Wọ́n bá sọ̀rọ̀ pé ìyá tiẹ̀ ló gbé mílíkì wá fún, ìyá tiẹ̀ ló gbé kìnìún fún, ìyá tiẹ̀ ló gbé kìnìún wá fún. Wọ́n máa tí wọ́n sì gbé wá, wọn ò ní fi hàn ìyá tolúwẹ̀. Ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ fa. Ẹbí, ẹbí, ẹ ṣe sùúrù pẹ̀lú ẹ dákun ẹ̀yin ẹbí. Ìyá mi ń jìyà, ń jìyà bẹ́ẹ̀ pé àá ti gbọ́. Níjọ́ tí wọ́n bá ronú pọ̀ fẹ́ ra aṣọ fún ìyá rẹ̀ lọ́mọ àrò kékeré máa mi ọwọ́ káwọn orogún wọn mọ́wọ́ yóò dáa. Ìwọ ra aṣọ mẹ́ta. Ẹ yóò bá ra aṣọ mẹ́ta. Bọ́lá bá bò láti rí ara aṣọ mẹ́ta. Báwọn bá ṣe rà wọ́n dára fún ìyá wọn. Ẹ̀yin tẹ́ bá rí bẹ́ẹ̀ tí ń jẹ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ yìí kọ́ máa jẹ́ onú.
واذكر من الإحسان كل صغيرة فالله لا تخفى عليه خافية.
Ẹ dákun ẹ̀yin ọmọ, ẹ̀yin tí nǹkan ṣe ọmọ lóò púpọ̀ ní àyín àmẹ́yìn tẹ ẹ̀yin tí mo dákọ̀ lẹ́ẹ̀kan, ẹ̀yin nǹkan ṣe púpọ̀. Ẹ lè fi ẹlòmíì sí ti yín.
لن ترى لي مثل أمي.
Afa mo kí yín púpọ̀ fa, kò sẹ́ni tó lè dàbí màmá yín mọ́.
لا تجادل ذا البصائر.
Ẹ fọkàn sí pé tòsí báyìí ni ìyá yín ó kú. Ẹ fọkàn sí báyìí.
Allah.
Gbogbo yín lẹ fún màmá yín lásàá, màmá mi ẹ sá máa ṣàdúrà, ẹ gbádùn. Màmá mi ẹ sá máa dákẹ́ àdúrà, ẹ gbádùn. Ó sì wá jẹ́sìn yín.
أسكنتني في قراري.
Àfà tọmọ gbàgbé lérí òṣùwọ̀n tó ń fẹ́ san lẹ́sàn fún bí òun, èèyàn máa ríra rẹ̀ pé tó ń ti 73 years, èèyàn máa rí pé kódà àti ìṣẹ̀san inú nìkan fún yín màmí. Inú nìkan tí mo gbé tẹ́ lóyún mi sí, yìí tí rẹ̀ ẹ̀san rẹ̀ san.
حمل تعبي بطن حري.
Màmí, inú náà gbóná mọ́ ọjọ́ náà, inú náà ka ọjọ́ náà, inú náà rún ọjọ́ náà, inú náà dààmú rẹ̀ ọjọ́ tí ń bẹ́nu rẹ̀.
كان وهنا بالدليل.
Ah, ṣé mo wá rẹ̀sán rẹ̀ sí ní ìrí ọsẹ ń pẹ̀lẹ́.
قد تمادى بالشهور.
Ìyá wa Khadijatu Àjíhùn Olúgbẹ́jọ́, iye tó wá bí náà nìyẹ wàhálà tó rí.
من جنينه إلى الوديع من علامات الجدير.
Bábí àmọ́ bá bímọ àkọ́kọ́ tó bímọ kan ọbọ̀lọ́wọ́ òkú kan.
Allah.
Báyìí tún wọnú attempt pò ń fẹ́ bí kejì, ó tún wọnú ikú míì, àfikọ́ lọ́wọ́ tún yọ ń bẹ̀.
وإلى ما شاء ربي.
Àbí àmọ́ wá ṣe bẹ́ẹ̀ bí mẹ́ta, bí mẹ́rin, bí márùn-ún, bí mẹ́fà, bí méje, àmì iye gbà tó fi bọ́ lọ́wọ́ òkú, ààrẹ sàn rẹ̀ san fún ọ.
وإلى ما شاء ربي واعتدى تسع
Oṣù mẹ́sàn-án, oṣù mẹ́sàn-án, tẹlomi ò tó oṣù mẹ́sàn-án, ó dà yá láàmú. Tẹlomi ò kọjú oṣù mẹ́sàn-án, ó dà yá láàmú. Omi ṣe gérégé.
Allah.
Mami ààrẹ san rẹ̀ san fún ọ.
أرضعتني حلو ولبني في أنمو كل شهر.
Ah, mo wá wà ìyá màmá mi, mo ráyà màmá mi, ó ti di pẹlẹbẹ. Mo wá wo tún ọ̀tún, mo wò sí, mo yẹ àwa tá a mú. Sáwa náà la mú kínní yìí tó fi dáwọ́.
أرضعتني حلو ولبني.
Màmá mi, kí n ó fi sẹ̀sán ọmú tí mo mú láyà rẹ̀, ìyá mi.
في أنمو كل شهر.
Mo bára tirẹ́là mílíkì, kò tó ọmú tí mo mú láyà rẹ̀, màmá mi.
أرضعتني حلو ولبني.
Àní bí wọ́n bá ń fojoojúmọ́ po tíì fún ọ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, kò tó ẹ̀san tí mo lè fi dí ọmú tí mo mú láyà màmá mi.
في أنمو كل شهر.
Ọmọ ọ̀hún ni mo wá mu tí mo fi dàgbà, ọmọ ọ̀hún ni mo mu tí mo fi mọ̀rọ̀ sọ, ọmọ ọ̀hún ni mo ṣe tí mi ní làákàyè tó jẹ́rí ọmọ ó pé.
زينتني ألقبتني.
Ah, ìyá mi òkú sẹ́ sáyé àná ti ní ìyá mi lọ́kọ́ ṣe mí lọ́sọ̀ọ́ láyé ńjọ tí mo tí mọ̀ sọ́ ṣe.
زينتني.
Ìyá mi lọ́kọ́ ṣe fitting fún mi ńjọ tí mo tí mọ̀ fitting.
زينتني.
Èyí yẹ ọmọ mi, èyí yẹ ọmọ mi, ìyá mi ọmọ ṣe. Bọ́ọ̀ bá tiẹ̀ mọ́ ti gba tìyá rẹ ọ̀rá wọn kan lónìí. Dákun, má dojọ́, má dojọ́.
زينتني.
Àfà màmí, àwọn kan bẹnu ayé lónìí, àtà abẹ́sí kẹ́kẹ́ wọ́n fẹ́ má rí fi jẹun.
Allah.
Tó bá wá lóyún, tó bá lóyún, bó ti le tó ní ọ̀wà tí ó fọmọ ẹ̀, yóò máa ra nǹkan ọmọ kalẹ̀, kò ní tó tó lówó ni.
La ilaha illallah.
Yóò lóko mọ́ndẹ́ ni, yóò lágbàṣe ni, yóò ṣe kinní kan ni o. Òun náà sáré nǹkan kan pé nǹkan ọmọ ni yóò ti mọ ní ọmọ.
زينتني ألقبتني بعد اسمي في النهور.
Ah, ìyá mi bí mi ọsọ mi lálàá jẹ, ìyá mi bí mi ọsọ mi lókì, ta ni ó kì yín tó dàbí màmá yín mọ́?
ألقبتني.
Ìyá tèmi sọ mí lálàá jẹ, àlàjẹ tàn mọ́.
ألقبتني.
Ìyá tó sọ ọmọ rẹ̀ ní Bọ́lájí, Ọlọ́run dà ń lé tọ́ bá jí.
ألقبتني.
Àfàwárá ìlú tàn mọ́ ni.
Allah.
Kọ́lá wọlé, Kọ́lá, Kọ́lá òun dà tẹbí tàn mọ́ ni.
Allah.
Mami tàn mọ́ rẹ̀ ni. Mo tún ráyọ̀ ọkà àbọ̀ ẹ ò yẹ̀wò ló tún rí tẹ́lẹ̀, èwo ló ti rí tẹ́lẹ̀, ṣebí tàn mọ́ ni.
ألقبتني بعد اسمي في النهور.
Ẹ dákun, mo fẹ́ níjòkó yìí kí kálukú serious kó ronú lọ.
Allah.
Kábíọ́ lè rè pé ọwọ́ wo ló fi mú ìyá rẹ̀?
بول مني ثم روسي.
Àti gbẹ́ mi àti tọ̀ mi, màmá mi.
مسك أمي والبخور.
Bí tùràrí àlèmísì kìíní lọ́dọ̀ rẹ, yóò máa kó gbẹ́ mi, yóò máa kó tọ̀ mi, kò ní síntọ́, kò ní rí i la.
أطعمتني.
Màmí rẹ̀ sànsan fún ọ.
أطعمتني.
Àní bí ọba rí jẹ, àfi kí n jẹ.
أشربتني.
Màmí tó yẹ pé bí ọba rí mu, òun ọ̀kọ́ bóun ọba rí mu, àfi kí n mu.
وضعتني في صدوري.
Kàṣà.
كفلتني منذ مهدي.
Afa, mo wà lóbi kan jò ní, wọ́n wá ń ṣèjọ, mo wá rí obìnrin kan, òun náà wá bí ìnáwó náà ni.
Allah.
Mo márùn làwọn ọmọ rẹ̀, márùn ló kó wá bí òde. Ó padà dé bú láàrin àwọn yòókù pẹ̀lú pé bóun ti máa kọ́ ọmọ kínu. Mo wá rántí àwọn jọ̀hún nígbà àìsí, ta ni ó fi wọ́n lẹ̀ fún lé? Bó fi wọ́n lẹ̀ lé, kí ni wọ́n jẹ ńlé? Ẹ mọ ká lọ, ẹ ká lọ, ẹ ká lọ. Èyí tó sọ̀kalẹ̀ lẹ́yìn rẹ̀, èyí tí ń pọ̀n lọ́wọ́, èyí tí ń pọ̀n lọ́wọ́, èyí tó bímọ lé, yóò wá kó gbogbo wọn. Bàbá ò ní kwabo eré àdójútì irú ẹ̀, ìyá ni máa kábùkù irú ẹ̀. Wọn ò ní tèrò kàtà tí wọn kẹ dákun, máa ń já díẹ̀ fọmọ rẹ, máa ń já díẹ̀ fún ọmọ rẹ. Wọn ni ẹ ó dénú, ìyá táyì bá dénú, máa tọrọ oúnjẹ fọmọ ẹ ni. Bàbá tó sì fi wọn lẹ̀ ń bẹ́ẹ̀ tó ń kánná sí sìgá.
Allah. أطعمتني أشربتني وضعتني في صدوري.
Àfà, ìyá ni máa gbàbùkù irú ẹ̀.
كفلتني منذ مهد مرتب لي من زاهر.
Nígbà tó lọ́n fúnra ẹ ti kó tó ti ròyìn ìyá tó ti sàpọ́nlé wọn, àwọn òṣèré wa ní sàpọ́nlé wọn.
لطف أمي لا تقدر.
Ọmọ tí ń da, ọmọ tí ń fìtínà, ìyá rẹ̀ ni ó fìtínà jù.
Allah.
Akamkala, ẹ̀yin àgbàlagbà, ẹ̀yin àfa wa ni. Ọmọ tí ń mutí, ìyá ẹ̀ ní ọmọ wa bá yín, ẹ dákun àfẹ́ ṣàánú mi. Wọ́n ní tọ́, ẹ dákun ẹ ṣàánú mi, ní ibi tí ń rìn sí yọ̀ tẹ́ mi lọ́rùn. Ọmọ ẹ bá kọ́kọ́ dọ́dọ̀ àfa wò ní tí jẹ́wọ́ tọ̀, àfa ẹ dákun, ọmọ yín mọ bọ́rọ̀, ọ fẹ́ yọ ọmọ líle, ọ fẹ́ yọ ọmọ líle, mọ́mọ́ àná ọmọ líle. Kò sí kinní kan ju pé kó lu bí ṣé ò tí ì máa mú nǹkan. N ò fura, n ò káyọ̀ máa lọ́wọ́, n ò káyọ̀ máa lọ́wọ́, àmọ́ fẹ́ yọ ọmọ líle. Ìyá ní kó tìjú ta bàbá yìí jáde irú ẹ̀sán.
كفلتني منذ مهدي مركب لي بزائر.
Wàláyé báyé wa bá fẹ́ tó, àfi ká lọ mọ ìyá àwọn ìyá.
Allah.
Bọ́ ọ bá jẹ́ àfà tó kéwú nínú ìgbà tòní, tó o bá mọ ìyá rẹ, àfà ọlọ́mọdé ọ̀fọ̀ lápìtàn. Wọ́n tó mọ yìí.
Allah.
Wọ́n tó mọ yìí, pàápàá jùlọ àwọn ìyá dáadáa táwọn náà dá sọ́kọ wọn.
لطف أمي لا تقدر.
Transformer iye yín ni màmá yín.
لطف أمي لا تقدر.
Òun náà lọ jó ní fi jọ́jú ẹkún fọmọ lóòkú.
لطف أمي لا تقدر.
Nítorí pé ọ̀kan nínú afárá ayé lẹ fẹ́ bọ́ sínú afárá mi o, afárá kò ní ìyá mọ́ lẹ fẹ́ bọ́ sí yìí.
صرت حرما في النحور.
Kọ́ máa dáa fúnni lójú yẹ ni káwọn àfọ̀jòkó náà làdúrà táwọn àlùfáà máa ṣe wọn bó ti dáa tó lẹ́yìn jù yá, Ọlọ́run jọ dáa jù bẹ́ẹ̀ lọ lẹ́yìn ìyá tí wọ́n máa ṣe fún yẹn. Kì í ṣàdúrà kékeré fa, wàláhì kì í ṣàdúrà kékeré fa. Mo ti wà wájú yín, mo ní ìyá láyé. Màmá mi ò sì dàgbà púpọ̀, 96 náà ni wọ́n ṣẹ̀ dé. Àmì o.
أكرمكم الله.
Olùgbẹ́jọ́ bẹ́ẹ̀ tí wàá bá mi pé màmá, gbogbo ẹni ọba bá mi kọ́ ọ̀rọ̀ ìyá àwọn kú, àyà mi àìsàn kì ìwọ́n tún sí ní ọ̀mí kọ̀ wá sí nǹkan kan. Ìyá yẹn ìfẹ́ wọn kú, ó sì dandan kí wọn kú. Yàtọ̀ sí pé mo wá nífẹ̀ẹ́ wọn, ẹ̀rù ẹ̀yìn wá ń bà mí pé ìmọ̀ bí Ọlọ́run, ìjọ tí mo bá dẹni tí ò ní ìyá mọ́, bó ní ó rí.
Allah.
Ìwọ ọmọ ò ní ìyá rẹ̀, wọn máa ṣe dédìrèdè. Gbogbo ibi tí ìyá rẹ̀ ò dé rí láyé, wọ́n ló gbé ìyá rẹ̀ débẹ̀. Ìyá rẹ̀ ọ̀dàgọ̀ ọlọ́pàá rí, wọ́n ló gbé débẹ̀. Nǹkan lè ló mú wa ọjọ́ mọ́ká nínú àwọn nǹkan tó ní láárí nínú ayé ìyá rẹ̀ tó lè ké mọ tààrí torí rẹ̀ lè ta. Ọ wá fi rán ẹjọ́, ó fi rán kéèsì lérí rẹ̀, ó sì rò pé ó sì lè ronú.
هياتني ما يعنيني الشهور.
Ẹ dákun, ẹ dákun, ẹ fẹ́rí jèmí. Ń gbà yín lásìkò ẹ̀yin bàbá, àmọ́ tẹ́tẹ́ rán wa náà ni àfa yìí.
هياتني ما يعنيني.
Àwọn màmá tó bí àwa àtàwọn àgbàlagbà tí wọ́n bí àwọn àgbàlagbà tó wà níjòkólẹ̀ yìí, àìfẹ́ wọn pajúdà lásán, àìfẹ́ wọn pajúdà lásán. Kárí nǹkan he lóde, nbọ ní gbé wọ̀ ìjà he lọlé.
Allah.
Àwọn màmá nbọ ni wọ́n gbé wọ̀ làwa ní abẹ̀rù wọn, àwọn náà bẹ̀rù Ọlọ́run. Nbọ ni wọ́n gbé wọ̀ àní mú nǹkan ní nǹkan. Màmí ọ̀gbọ́dọ̀ gbọ́ kí mo jà.
Allah.
Tí ìjà tiẹ̀ ò di pámẹ́nẹ́ǹtì. N bá lọ́lọ́pàá ń kóyàn ládùúgbò, ọmọ rẹ̀ ń bẹ́ẹ̀ o, kọ̀ bẹ́ẹ̀ yóò ti mú gèlè ntọ́, yóò máa bẹ́ẹ̀, yóò máa bẹ́ẹ̀, aláàjì yóò máa bẹ́ẹ̀.
هياتني ما يعنيني وتتعب للشعور.
Wọ́n sì ń dá sàrán dáadáa kan nísìnyí, Ọlọ́run níjà wọ́n bá wọn mọ́.
آمين.
Ẹ yìí máa ń sẹ́gun ní ọ̀sán ọmọ burúkú nísìnyí, kódà lé àfa kò ní sílé tiwa.
آمين. آمين.
Kò ní sílé tiwa.
Àmín o.
Àṣà burúkú ni, àṣà burúkú ni, kò sí ọmọ burúkú lé tiwa, kò sì ní sí pẹ̀lú ògùn Ọlọ́run.
آمين يا الله.
Alágbó bá mọ ìyá rẹ ní tó ọmọ ẹ kàṣà bí màmá rẹ bá ti ní dákun bàbá mi, kódà gbogbo dáadáa tá a máa ṣe sí bàbá ìyá níjà sí. Ọ̀rẹ́ mi kan bẹ, ọ̀rẹ́ ni wá, àmọ́ jù mí lọ dáadáa. Wọ́n bá mi sọ̀rẹ́. Ẹni tá à ń wé yìí ní nǹkan bí ọdún kò tí ìyẹn ò tí jù bá bí ọdún 6 sóni, ẹni tó jurú mi lọ, òní ọ̀wá fọ mọ́tò bàbá wọn. Ọ láwọn àbúrò, àwọn àbúrò gbọ́rọ̀ sí bàbá lẹ́nu. Ọ wá dijọ́ kan, ọ̀rẹ́ mi yìí wá bínú pé, "Ah, Èyí ló dé ń bọ́lá àwọn lágbájá ọmọ wà ń lé. Àwọn ọmọ tèmi gan ní ń fọ mọ́tò mi.
Allah.
Àwọn ọmọ mi gan ní ọ̀fọ̀ tèmi gan. Wọ́n wá jẹ́ pé àwọn lágbájá ọmọ wà ń lé. Àfà ìyá àgbàlagbà, ìyá arúgbó tí ń bẹ́ẹ̀ nù ní wọ́n á pẹ́ tọ̀ ọ̀fẹ́ lé mi ń lé. Bá jẹ́ pé tí bàbá rẹ bá ti lóun fẹ́, bọ́ bá ti lóun ṣe ọ̀fẹ́ lé mi, àjẹpọ̀ ọ̀fẹ́ lé mi ń lé nù. Ẹ̀rí níbo ni ìyá ọlọ́mọ wọn lọ, ẹ wò nǹkan, ẹ wò èsì ni dá ọ̀rẹ́ wa padà sórí pẹ́tọ̀. Mo ti gbọ́ náà ni.
Allah.
Sẹ́ni pé oríire ẹ̀yin màmá, oríire tó ọmọ ó ṣe ọwọ́ yín lọ́wọ́. Ọmọ tó bóòlù yóò ṣe ní ìyá rẹ tí wàá ṣe rí ibú lára bàbá yẹn. Èèyàn ní ìyá rẹ nu o. Bóòlù ọmọ ti fẹ́ ní ìyá láyé tó ọmọ wọn wàá ṣe rí ibú lára bàbá yẹn. It's not possible. Ìyá ni ò jẹ́ ìyá rẹ. Ah, bẹ́ẹ̀ ni, ẹ wo iye àwọn táwọn bàbá wa ń jọ̀hún tí wọ́n ní wọ́n fi ṣe sàrà. Wọ́n bá mú ọmọ obìnrin tí wọ́n ní sàrà ni wọ́n fi ṣe tí máa ń sunkún, ìyá rẹ̀ ní ògbé tọ̀. Kò sí tipa mi ká o. Kò sí tipa rẹ̀ nǹkan tí bàbá rẹ̀ bá ní o ṣe náà ni o. Ní tí bàbá rẹ̀ bá ní o ṣe náà ni o. Bàbá rẹ̀ bá ní o ṣe ni. Nígbà tí ọba rí gbé gbọ́dọ̀ ìyá bá gbà, àwọn ìyá òní wọn lálùbáríkà tí wọ́n ń bí àwọn ìmáàmù ìmáàmù láyé lónìí.
Allah. La tubali lubsa khiraqin.
Ájì Ibrahima, Ájì Masudi. Ẹ ti rí iná ló wù yá.
Allah.
Kódà bẹ́ẹ̀ fún abiyamọ sábà máa fẹ́ ká máa dáa ni, máa fẹ́ ká máa fáyìn.
Husnu qalbi damu aini.
Mami, ta ní tún rí tí ó dàbí rẹ̀?
La tanami inda munkar.
Àfi tí ó bá gbọ́ pé mo lòde, mo bẹ́ ilé gbọ́, tí mami bá gbọ́ pé àtẹ́ráfù kò sì ní sùn táyé dé.
Allah.
A sì wá pẹ́yìn lánàá báwọn. Wọn ò gbọ́dọ̀ gbọ́ pọ́ rẹ̀ wá nísìnyí ọ̀rẹ́ wọn yìí. Wọ́n magnẹ́ẹ̀tì ayé wọn pọ̀ mọ́ tiwa.
Allah.
Ara wa ni wọ́n ti fẹ́ máa rí dùnú tó kù tí wọ́n ó rí láyé, wọn ò wá dùnú kankan mọ́.
La
Ta ni ó ṣe bẹ́ẹ̀ fún yín mọ́?
Yawma fiha.
Màmá yín lọ àsàlátù, ẹ̀rí, ó lè ná àpò 10 lásàlátù torí oyún ọmọ, tí ọmọ dàníyàn kálukú lọ́kọ̀ọ̀kan.
Qad fanat fiha bi khairin.
Màmá yín bá ń sin adìẹ, ẹ kàn sàdérè pẹ̀ ní rákùkọ mọ́ ni. Wọ́n ká ṣèṣì gbọ́ pé ọmọ kan ń bẹ nú oyún, àbúyàwó ọmọ nínú olóyún kan ní lára yín yẹ ti sàárà fún bàbá.
Allah.
Ọmọ adìẹ náà nù. Ta ni ó múrú ẹ̀ fún yín mọ́?
Law fanaytu al-yawma fiha.
Ìyá tí ń ṣe orúkọ, tẹ́ ń fọkàn sí pé màmí lórúkọ, níjọ́ kan lẹ́ẹ̀kan ní rí mọ́. Wọ́n ti ń tọ̀, ẹran ní kíní yìí gbà o. Gbogbo àwọn ìyá wa lọ́lá àfáà bẹ́ẹ̀. Wọ́n sì máa ra irọ́. Wọ́n máa ra irọ́. Wọ́n ní, "La ilaha illallah." Màmí, orúkọ. Sáàbà bàtà yìí náà ló ní ẹ má rúkọ wá. La ilaha illallah. Lẹ́ni tí mo mọ̀, ọ wá ní ẹ̀ mọ́, wọ́n ẹ̀ òkúkú dá nǹkan kan mọ̀. Ẹ̀ òkúkú mọ̀ nǹkan kan. Náà kí ìyàwó rẹ̀ bí láyọ̀ o.
La fanaytu al-yawma fiha, qad fanat fiha min khairin.
Màmí, tí mo bá ná gbogbo tí mo ní lónìí torí rẹ̀.
Qad fanat fiha bi khairin.
Ó ti fẹ̀mí rẹ̀ lẹ̀ fún mi rí.
Qad fanat fiha bi khairin.
Ọfàyè rẹ̀ lẹ̀ fún mi rí.
Allah.
Ẹni ó ti tọrọ pé tí ó bá ṣe yín, kó ṣe mí.
Qad fanat fiha bi khairin.
Kódà tí ó bá sọ ọmọ yín, ó ní kó ṣe òun.
Qad fanat fiha bi khairin.
Àwọn ìyá yẹn, magnet Ọlọ́run bẹ lára ìyá gbogbo owó tó ń bẹ níyìn lónìí. Ọ̀rọ̀ rédèrèdè kan wá ṣẹlẹ̀, wọ́n máa sọ pé wọ́n máa rè òkìra yín, eré rẹ̀ bàjẹ́ ni.
Laki fadlu fi hayati.
Tó bá bọ́ lọ́wọ́ rẹ̀ yóò dùn ọba.
Laki fadlu fi hayati.
Ah, wọ́n ṣe dáadáa sí ìyàwó rẹ̀ nítorí ìyàwó kan tó gbé sílé ni. Ó ṣe dáadáa sí ìyá rẹ̀ torí ìyàwó. Ó ṣe dáadáa sí ìyá rẹ̀ nítorí ìyàwó. Ìyàwó kún ó kún ná lẹ́mìí rẹ̀ jù ìyá rẹ̀ lọ. Ó ṣe gbàdánwò ládánwò rẹ̀. Má lè béèrè owó púpọ̀, ẹ̀hẹ́n. Níjọ́ tí ó bá sí tí ó béèrè mọ́, yọ yọ̀ lẹ́nu. Màmí lè rojọ́ ọ̀wù. Jẹ́ wọn máa rò ó, máa gbádùn ẹjọ́ wọn lọ.
Allah.
Ìyá mi burú, ẹ̀hẹ́n. Níjọ́ tí ó bá sí mọ́ lọ, mọ̀ pé búburú rẹ̀ náà ní ó nítumọ̀. Màmá, ìyá tó ṣe wípé wọ́n la àsàlátù wọn àmọ́ kéwú.
Tọ́.
Wọ́n gbé Kùránì fún wọn, wọ́n gbé láti rí kòdì.
Okay.
Àmọ́ gbogbo ókọ ọmọ àtàlàjí ọmọ gbogbo ẹ̀ lọ́ha. Ẹ bá ti gbé tẹlifóònù, ẹ bá ti gbé, tọ́, hello, hello, ah, ọkọ mi ìyàndá kọ́hún. Tàòfíkì ṣe dáadáa ní, ẹ ṣe ríire, asàlùbáríkà, àṣàbí ńkọ́, kìíní ńkọ́.
Ó sì lọ́lé, wọ́n sì làzà látò kò sì mọ́ kéwù. Gbogbo kọ ọmọ ni ọmọ tókì tókì.
لك فضل في حياتي.
Ta ni ó ṣe bẹ́ẹ̀ fún yín mọ́? Ta ni ó ṣe bẹ́ẹ̀ fún yín mọ́? Ta ni ó ṣe bẹ́ẹ̀ fún yín mọ́? Ta ni ó ṣe bẹ́ẹ̀?
بالجواهر.
Ẹ dákun, ẹ jẹ́ ń dá dúró.
لك فضل في حياتي لا تقاسي بالجواهر.
Ẹ̀dá ẹ jẹ́ ń dá dúró ọjọ́ ẹ̀ torí àyílà ní, torí àyílà ní, torí àyílà ní. Ẹ ti sàpọ́nlé fún wa púpọ̀. Látẹ̀ẹ̀kan tẹ́ ẹ ti jòkólẹ̀ ẹ̀rí àwọn sọ òde lóde alákọ̀wé ni pé báwọn alákọ̀wé bá ń bẹ lóde, wọ́n máa panu náà ìgbé pọpọ́ọ̀fù wa. Tọ̀dọ̀ bàbá ìmọ̀mù ni wọn àwọn onílàlà wọ́n ṣe yín lálákọ̀wé ni, àwọn ṣe yín lálákọ̀wé ni kẹ́ ẹ máa panu náà.
ربنا أنزل عليها.
Haji Ibrahim, dákun dìde nàró. Allahu Akbar. Ọlọ́run bá ń kẹ́ ya mi. Mú nǹkan kan wá.